Ọmọ ọ̀gá ó lágbára o. Kọ́lọ́run ọba máa ṣàánú rí a ní. Jẹ́jẹ́ mi ni mo jókòó jẹ́jẹ́ mi sínú ṣọ́ọ̀bù mi o. Kí wọ́n mẹ́ta jà mí jẹ́jẹ́ mi ní bá rí ọkùnrin kan. Hí kékeré ẹ̀kún yìí dákun hí jàre gbà mí mi kí èrè. Hí ẹjọ́ aya òun lòun lá fi sùn mí o. Mi kò tí ì rí. Hí ayé mi àmọ̀dá o. Hí kékeré ẹ̀kún yìí mẹ́ẹ̀mà ara pẹ̀rẹ̀kẹ́ mú yẹ o. Mímí náà yá mi. Hí aya òun ní èrè o. Mi kò tí rí mi kọ́ sí kò ó. Hí ẹjọ́ aya òun lòun lá fi sùn mí. Ní kí ló ṣe? Ìyàwó òun ipa tánà tán obìnrin ni. Iye ní àjẹsẹ́kù kan rárá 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 rárá. Ikú ń bá fún ní 1,000 náírà. Ìyá ná gbogbo rẹ̀ tán kege. Iye máa ṣẹ́kù ṣíṣì bẹ́ẹ̀. Ikọ́ bá jókòó síwájú ìta lè rìn bẹ́ẹ̀. Ikọ́ ọmọ ẹlẹ́pàá bá mi kọjá, ìyá pé ìyá rẹ̀ pàgẹ́. Ikọ́ ọmọ ní pọpọ́ọ̀fù kí ọba mi kọjá, ìyá pé ìyá ara pọpọ́ọ̀fù jẹ. Mẹ̀dẹ̀mẹ̀dẹ̀. Iyì kí oníṣókó mi lò. Gúdígudì. Kó bá kọjá, ìyá pé ní ìṣẹ́jú kan, ní ìjókòó ẹ̀rẹ̀ kan, ó yè ná 1,000 náírà kẹ́ fi jẹ mẹ̀dẹ̀mẹ̀dẹ̀. Ṣòkòmílò. Ìpápánu ni o. Ìpápánu ní èrè. Ikọ́ bá fún, ikọ́ bá fún ní 5,000 náírà. Ìjẹ, ìwẹ́wẹ́ ló fi ara jẹ tán po. Iye ní àjẹsẹ́kù. Mi kò tí rí. Mi kẹ́ farabalẹ̀ kí onísùúrù. Mi ṣèbóbìnrin náà ní mi rè. Mi kò tí rí. Yẹ obìnrin. Sí ní ọkùnrin ria, yan ọkọ ria, yan baálé ria. Wọ́n fẹ́ obìnrin kó yẹ pé liability. Pàtànà tán. Ní ìṣẹ́jú kan á yá. Ẹ́ kàn fún ọ ní, kàn fún, kàn mú 5,000 kóbìnrin mìíràn. Ó yẹ fìrà jẹ kú gẹ́gẹ́, kẹ́ fìrà wẹ́wẹ́ jẹ. Ní ìṣẹ́jú àyá. Ètò 10,000 tó obìnrin mìíràn láti fi ra ìpápánu jẹ. Ǹjẹ́ a máa jẹun ṣẹ́kù? Ìyẹn obìnrin. É dáa ká máa fi ìka mẹ́wẹ̀ẹ̀wá, ọwọ́ méjèèjì ká máa fi jẹun. Ẹ má jẹ́ aṣọ́ra rí adé obìnrin kó yẹ pé ó dìgbà kí daddy bá dé. Ìsáná lásán ká bá fẹ́ rà, irọ́ ni o. A lè dára ìsáná. Bẹ́ẹ̀ ni kí má róbìnrin mìíràn. Ẹ lè dára ìsáná. Kí daddy bá ti dé, ẹ lè ra ìsáná kó ti rí. Ní àgbà yóò bá wọn bọ̀. Ní kí wọn ti wí. Àyìn ẹni gbá, ẹni bá lẹ́gbàá nílé. Kọ́lẹ́gbà lóko. Ìyá rẹ̀ yìí sì yé ni. Ẹ lè rà àwọn àgbébọ̀ adìyẹ. That is to say, ká pọnmi sílẹ̀ dòǹgbẹ. Ká má fi ọwọ́ mẹ́wẹ̀ẹ̀wá, ìka mẹ́wẹ̀ẹ̀wá, ọwọ́ méjèèjì, ká má fi jẹun. Ha! Ẹ pé ẹ lérè. Pẹ̀lú mo bá bẹ ọkùnrin ni mi, kí n má bínú. Mi máa pe aya rẹ̀, mi máa bá sọ̀rọ̀ níbi kó ti àgbọ̀. Ìyá obìnrin, ìyá náà la wúlò fún kọ́ bá yá. Ẹ má jẹ́ a di obìnrin pa tán na tán. Ìjà kí àná ká máa ní àjẹsẹ́kù, ká máa pọnmi sílẹ̀ dòǹgbẹ. Ó ṣe pàtàkì, ó ṣe kókó. Ọ̀dà ìwò mọ̀tẹ̀mí bọ̀ ná.